Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Ahmad Aláwìyé Alálùbáríkà, aníkà fàsìkò yìí kí aláṣẹ àti olùdarí Aliatiku Travels and Tour. Aníkà kí ẹ fún ti birthday tí o fẹ́ ṣe ní June 1st, 50th birthday, 50, half century. Ó pọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ó máa ṣe láyé o. Kò ní jáṣe mọ́, kò ní fẹ́ ìdágbére fáyé. June 1st gangan ní birthday. Oyè yẹn, ẹ̀yin tiwa lọ́kùnrin lóbìnrin nínú Islam, nínú Fuji, àpèyìn òun lẹ́gbọ́ yìí o. A máa wá ṣe party 50th birthday yìí ní, ẹ má jẹ́ sọ date fún yín. Alhaji Ahmad Aláwìyé a máa announce date fún ara ẹ̀ tá a máa ṣe party fẹ́ pé ọ̀gá wa, daddy wa, mentor ti wa táwa gbà fún Twile, àwọn náà máa kọrin níjọ́ yẹn, àwọn náà máa play ń bẹ́ o. Àti pé àwa tiẹ̀ lágbàtẹ̀rù, àwa ni àwa committee, èmi ní chairman committee at 50, Ahmed Aláwìyé chairman committee rè. Gbogbo wa tá a fẹ́ mọ̀ nípa 50th birthday tá a fẹ́ ṣe party yẹn, ẹbí mi ẹ gbọ́ bó ṣe lọ.
Bá àgbàlagbà, ọ̀gá tiwa.
Ṣé màmá jiyàn ṣé àwọn bá ń jẹ
Ọ̀gá tiwa. Àwọn àlejò sá. Ọ̀gá tiwa.
Grandpa birthday boy. Yes, sir.
Bàbá 50.
Wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn.
Grandpa ẹ àwọn ní grandpa.
Ẹ ṣe ń lọ ni wọ́n ń tẹ̀lé yín.
Èmi ọmọ pátápátá lèmi. Ọmọ pátápátá lèmi.
Wọ́n tún lọ sáré fún mi. Kámẹ́rà kúrò.
Àbí o, ìwọ lájà. Àwọn aláwọ̀. Kò fọwọ́ kàn òun náà kàn dìde, ó di èèyàn ní yẹ̀pẹ̀ lòun náà níbẹ̀ fi kàn. Níbi tí ọ̀rọ̀ ká dìde fún Ọlọ́run níbi tó lágbára dé, ìdìde wa ilé ní tá a fi kí Ọlọ́run, a ní dìde dárò Ahmadu Aláwìyé, a ní dìde dárò gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, a máa dìde ìdùnnú fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ní. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah.
Wọ́n náà ti wọ líìgì ẹ̀ ní àádọ́ta, half hundred, half century.
Wọ́n ṣe ní pẹ́.
Ó máa pọ̀.
Àtẹ́lẹ̀ ń pẹ́.
Ó máa pọ̀ gan. Ọlọ́run ṣe Olúwa, Olúwa bá a gbé ẹ ṣé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.